Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, wonder shall never end. No be small thing o. Na different news na dey land for our table. Una know say as the news dey come hot hot, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una, my people. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Káwọn sọ pé ẹ kíní kan là ń dóde ẹ, Yorùbá ọjà, Yorùbá ò fẹ́ fa wàhálà. Wọ́n sì pa gbogbo àwọn family wa tán, á sì mọ wòran, á mọ̀ pé Yorùbá ò fẹ́ fa wàhálà, Yorùbá ò fẹ́ gbẹ àbọ̀ ẹ̀fọ́ àwa Yorùbá gan la mọ̀ gbàbọ̀dẹ̀ fúnra wa. Àbọ̀dẹ̀ náà pẹ̀lú yẹn a lè torí pé ká sòdodo ọ̀rọ̀ ní. For example, ẹ wúrọ̀ ọmọkùnrin kan sì wọ́n ní Sowore, ọ sọ̀rọ̀ tàì sọ̀rọ̀, kí ló ti sọ tẹ̀ ti múlẹ̀? Kí ló ṣe ń sìn? Kí ẹ dákun, kí ló ṣe? Àbọ̀dẹ̀ náà Yorùbá náà sì gbà fún. Tá a bá gbàbọ̀dẹ̀ fún ni kí wọ́n fẹ́ mu fún? Kí ló ti sọ? So ti sọ pààyàn nísìn tẹ̀ múlẹ̀ o, sí Sowore pààyàn ni àbọ̀jalè àbí kí ló ṣe? Ìjọba alágbádá la dẹ̀ wà á sí níjọba ológun. Ẹnu kálukú gbà láti sọ ohun tó fẹ́. Tí a bá ń jẹ wá, tí a bá ń jẹ wá nílẹ̀ láti àṣẹlẹ̀ ogun ayé ogun Àbáṣà la gbọ́ pé mọ́sùmọ́tọ̀ ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀. Wọ́n ń gbé yẹn pamọ́lé. Kí ló tún kí wá tún láyé alágbádá? Kí ló dé? Kí ni máàmù Sowore yẹn sí? Ẹ dákun, kí ló sọ? Kí ló ṣe é sì tán fi múlẹ̀? Kí ló tó ṣe? Kí ló sọ? Ẹ kí ló sọ? Kí ló tó ti ṣe é sì tán fi arrest ẹ̀ tán ní kó lọ mú pamọ́? Wọ́n ní wọ́n ti lọ gba court order, wọ́n mọ wọ́n ṣe investigation. Investigation kí lẹ̀ ṣe lórí ẹni ẹlẹ́ni? Bọ́yé kí ló tó báyìí máa ṣẹlẹ̀ náà? Ohun tí kálukú fi ń bẹ̀rù nìyẹn, kì í ṣe pé nǹkan kan. Ohun tí kálukú fi ń bẹ̀rù nìyẹn. Ìlè wa kú kọ̀dẹ̀ lè jó ilé bàbá ẹ̀. Ìlè wa kú, ìlè jẹ́ nìkan pa mí, kò lè jó ilé bàbá ẹ̀. Ẹ̀yẹ àpapọ̀ tí nígbà tí, for example, bàbá ń jagun ní Mọ̀dẹ́kẹ́ àti Ifẹ̀. Mọ̀dẹ́kẹ́ ní tó bá kú yẹn mẹ́ta lórí ilẹ̀ Mọ̀dẹ́kẹ́ bí ẹ̀yẹ àpá gbogbo wa ní kò tí fi lálọ torí pé ẹnu wọn kò. Tí Mọ̀dẹ́kẹ́ bá ń bára wọn jà nulẹ̀ tó kún bá dé sí Mọ̀dẹ́kẹ́ sí, ah, ìlú Mọ̀dẹ́kẹ́, ìlú alálùbáríkà. Wọ́n kọ́kọ́ fi dànù lé yẹn lẹ́nà, wọ́n kọ́kọ́ fèsì ìjà tá ti ń bọ̀ yẹn. Mọ̀dẹ́kẹ́, ìlú tẹ̀ ń wò yẹn tẹ́ wò kéré jẹ, wọ́n kọ́kọ́ fèsì ìjà tí ń bọ̀ láti ta ni pé níbo ẹ̀yẹn pàjánu létí náà, ẹ̀jẹ̀ àkọ́kọ́ togun ju ìjà tá ti ń bọ̀ yẹn náà. Bìlífù Mọ̀dẹ́kẹ́ nìyẹn. Wọ́n àmọ́ sọ fún yín pé tó bá kú yẹn méjì Mọ̀dẹ́kẹ́ bí ẹ̀yà àfitẹ́ bá lè pa gbogbo àwọn, tẹ́ bá lè pa gbogbo àwọn ẹ̀ tó bẹ́ẹ̀. Bó ṣe yẹ kó wà nìyẹn, ó yẹ kí gbogbo àjọ fọ́ sowọ́pọ̀ ní ìkámọ́ gbèjà ara wa. Bí wọ́n ṣe gbé Sowore ńlẹ̀ sọ yẹ kí gbogbo Yorùbá ti dìde fún, because mi mọ nǹkan tí ọkùnrin yẹn ṣe tán fi múlẹ̀ ń sìn. Èmi fẹ́ kí wọ́n ṣàlàyé nǹkan tó ṣe fíìmù tán fi múlẹ̀, tán fi ní kí wọ́n lọ gbé pamọ́. Kí ló ṣe é sìn? Kí ló ti ṣe? Kí ló ṣe? Nígbà tí Jonathan sáà ń ṣèjọba, gbogbo ẹ̀ ní ń bu kálukú ń sọ̀rọ̀ sí òkúkú sọ̀rọ̀. Nígbà tí ọ̀dẹ̀ tẹ́ wa lọ́rùn mọ́, àdìbò afọ́tì alẹ́kó ń bẹ́ ẹnikẹ́ni tá a fẹ́ òkè lọ́wọ́ adé tá a wá gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́ ń sìn báyìí torí Ọlọ́run. Kálukú ọmọ bẹ̀rù àti sọ̀rọ̀ ẹ̀ kán bá mọ́ gbèmí lẹ̀, kán bá mọ́ pa mí. Níjọ́ kẹ́nà làásìkò àbá bẹ̀rù kú títí títí àṣàkù níjọ́ kan náà ni. Ìyá ni ẹ tó bá dẹ̀ fẹ́ jó lórí ogun oníbẹ̀rù àtìmọ́lé mọ́láìkì ọkùnrin Sowore yẹn náà kò jí sòro ẹ kúkú lè pa èyí tí mo mọ̀ náà nìyẹn. So ẹrú gbogbo kan báyẹn ó máa ń dẹ́rù bà yẹn. Bàbá mi kan bá mi sọ̀rọ̀ lánàá, ó ní àyẹn gbọ́dọ̀ ṣọ́ra. Mo ní bàbá àgbàlagbà ní kí là ń ṣọ́ra fún? Ó ní kí wọ́n tán ṣe fábíọ́lá. Ó ní wọ́n tan Abíọ́lá títí títí wọ́n pa sínú sẹ́ẹ̀ lórí irọ́ láìsí kankan. Babangida ta Abíọ́lá títí wọ́n pa Abíọ́lá, yóò bá orí kankan sí nígbà tẹnu wo òkú báwọn kan Yorùbá kan, àwọn bàbá kan náà gbàbọ̀dẹ̀ fábíọ́lá náà. Ṣé Babangida délé pa Abíọ́lá ni? Ìbáwọn kan náà lọ parọ́ fún àwọn Babangida náà lọ torí ohun tó ń fẹ́ gbà, torí ohun tó ń fẹ́ jẹ, wọ́n lọ róòpù bọ Abíọ́lá làbíọ́lá. Babangida takùn ní ògbéjọba fábíọ́lá náà, plan kan tó fẹ́ pa wọn ò dédé pa. Ṣé Fúlàní dédé pa Àfọ̀njá ni? Ebi Yorùbá lọ gbàbọ̀dẹ̀ fáfọ̀njá. Tí Yorùbá bá gbàbọ̀dẹ̀ fáfọ̀njá, ṣé Fúlàní lè yẹ Àfọ̀njá pa ni? Ṣé ilẹ̀ ìlú Ìlọrin jẹ́lẹ̀ Haúsá àbọ̀jẹ́lẹ̀ Fúlàní? Ṣé ìlú Ìlọrin jẹ́ ń bí tí wọ́n sọ Yorùbá paraku sọ́jẹ́lẹ̀ Fúlàní àbọ̀jẹ́lẹ̀ Haúsá? Yorùbá gbàbọ̀dẹ̀ bẹ̀rẹ̀ nìyẹn. Tí Yorùbá bá gbàbọ̀dẹ̀ fáfọ̀njá, sọ́n lè ra wa, wọ́n lè rí Àfọ̀njá rẹ̀ bùn bẹ́ẹ̀ ni. Tí Yorùbá bá gbàbọ̀dẹ̀ fún Awólọ́wọ̀, ṣé bá Awólọ́wọ̀ ṣe sábọ́ Awólọ́wọ̀ ní sí president Nàìjíríà ni wọ́n gbàbọ̀dẹ̀ fún náà ni, torí bá àwọn àní pọ̀n nǹkan wa tá a nílé àwọn jára wa ni for nothing. Ẹ wá ní Fúlàní lé wa kiri, Fúlàní ṣe gbá. Èmi ò béèrè owó lọ́yẹ̀ nìkan kan, ṣùgbọ́n mi nígbàgbọ́, èmi ń tèmi o, èmi ń sọ tí Yorùbá bá fẹ́ tán bá àwọn bàbá bá pè wá jọ, kán sọ fún wa pé àwọn ń bẹ lẹ́yìn wa, kán dá wa dá Fúlàní gbòòrò. Kán sọ tèmi ni pé kán sọ fún wa pé a ti wà lẹ́yìn yín, kán pè wá sí meeting, kán wá dá wa dá Fúlàní. Èmi ò béèrè owó lọ́wọ́ nìkan kan. I don't want anything from anybody. Kán kẹ́ pè wá, kán dẹ̀ bá a ṣe meeting papọ̀, kán dẹ̀ sign fún wa pé a wà lẹ́yìn yín, ẹ mọ bá ètò lọ. Gbogbo ibi tí Fúlàní bá ti fẹ́ fìyà jẹ Yorùbá, ẹ kọ̀yà fún wa bẹ́ẹ̀. Ó ti tán. Àwọn náà mọ̀ pé àwọn ọlọ́mọ àwọn làwọn máa kọ nílẹ̀. Kí ni ẹ kì í sọ̀rọ̀ ẹnu ẹ tiẹ̀ wọ́n tiẹ̀ sọ àti fà ń dánu ni o, àtà àdánu ni o, káwọn tiẹ̀ sá sign fún wa, wọ́n sign fún wa pé gbogbo ibi tí Fúlàní ti ń yọ Yorùbá lẹ́nu pátápátá, káwọn fèsì wọn.
Nígbà tẹ ní kí ẹni Fúlàní ń dà wá láàmú bí, ẹ wá lọ kó àwọn Fúlàní ọlọ́pàá, Fúlàní ọlọ́pàá, ẹ wá kó bọ̀ fún Fúlàní ọlọ́pàá, ẹni kó lọ fẹ́ẹ̀lì sí Fúlàní. Ṣé Fúlàní ọlọ́pàá tẹ kó bọ̀ fún, ṣé yóò lọ pa Fúlàní ẹgbẹ́ yìí? Kò ní pa. Wọn ní sẹ́ńkẹ́kẹ́ fún wọn náà. Wọ́n tún pè wọ́n gan ẹgbẹ́ ẹ̀kọ́ mi tẹ́wọ́, wọ́n ti ní àbọ̀ káwá bá yín. Ṣé àwa ní Yorùbá ní sèká, Yorùbá ní sèká ká kóra jọ ká mọ̀ sèjẹ̀gbẹ́ sí ká wá kọ́lọ́pọ̀ bọ́ fáwọn Yorùbá ọlọ́pàá pé kán lọ pa wá. Tí wọ́n máa pa ọmọ àlè Yorùbá náà kọjú mọ̀ sí wa nù wọn. Ọmọ àlè Yorùbá náà kọjú mọ̀ sí wa. Ọmọ àlè Fúlàní ọlọ́pàá ní kọjú bọ́ sí Fúlàní ẹgbẹ́ náà. Kò possible, kan possible, kò lè ṣeéṣe bẹ́ẹ̀. So tí a bá fẹ́ dẹ́kun Fúlàní, àwa ni ká wá ká ṣe fìgìláńtì ara wa, káwọn bàbá wa sì fọwọ́ tì wá lẹ́yìn, ká wá bá ṣe fẹ́ kọ̀yà fáwọn àwọn àǹtí wa àtàwọn bàbá tó ń jí gbé àtàwọn àbúrò wa. Àwa ni ká bára wa sọ̀rọ̀, ká gbà, ká kọ́kọ́ fọ̀tẹ̀ ara wa, ká mọ̀ gbẹra wa lẹ́sẹ̀, ká fi gbogbo yẹn lẹ̀, ká mọ̀ mọ̀ búra wa, ká mọ̀ mọ̀ járáǹkì ara wa, ká mọ̀ járáǹkì nǹkan tá a ní. Yorùbá ní nǹkan lọ́wọ́ náà tó dájú gidi. Ọlọ́run ọba Olódùmarè ń gbọ́, Yorùbá ní nǹkan lọ́wọ́. Ee, kábíyèsí Ọlọ́run. Ṣùgbọ́n àwa àmọ́ nǹkan tọ́lọ̀ fún wa, àmọ́ nǹkan tọ́lọ̀ fún wa. Mélòó lára Fúlàní? Ẹ wo gbogbo agbára tí ń bẹ Nàìjíríà lẹ́nu, níbo ni Yorùbá wà ń bẹ? Ẹ sọ fún mi, ẹ sọ bí tí Yorùbá wà. Ó ní ká ronú náà. Ẹ sọ gbogbo àti IG ni o, àti general ni o, àti controller ni o, àti custom controller ni o, gbogbo òpò director of SS ni o, everything tí ń bẹ Nàìjíríà lẹ́nu, ẹ sọ bí tí Yorùbá bá wà ń bẹ fún mi, mo fẹ́ mọ̀. Àtúní ronú àwùjá káwọn sọ pé ẹ kíníkan là ń dóde, ẹ Yorùbá ọjà, Yorùbá ò fẹ́ fa wàhálà. Wọ́n sì pa gbogbo àwọn fámìlì wa tán, á sì mọ wòran, á mọ̀ pé Yorùbá ò fẹ́ fa wàhálà, Yorùbá ò fẹ́ gbẹ àbọ̀ ẹ̀kọ́ àwa Yorùbá gan la mọ̀ gbàbọ̀dẹ̀ fúnra wa. Àbọ̀dẹ̀ náà pẹ̀lú yẹn a lè torí pé ká sòdodo ọ̀rọ̀ ní. For example, ẹ wúrọ̀ ọmọkùnrin kan sì wọ́n ní Sowore, ọ sọ̀rọ̀ tàì sọ̀rọ̀, kí ló ti sọ tẹ̀ ti múlẹ̀? Kí ló ṣe ń sìn? Kí ẹ̀dá ẹ̀dàkùn, kí ló ṣe? Àbọ̀dẹ̀ náà Yorùbá náà sì gbà fún. Tá a bá gbàbọ̀dẹ̀ fún ni kí wọ́n fẹ́ mu fún? Kí ló ti sọ? So ti sọ pààyàn nísìn tẹ̀ múlẹ̀ o, sí Sowore pààyàn ni àbọ̀jalè àbí kí ló ṣe? Ìjọba alágbádá la dẹ̀ wà á sí níjọba ológun. Ẹnu kálukú gbà láti sọ ohun tó fẹ́. Tí a bá ń jẹ wá, tí a bá ń jẹ wá nílẹ̀ láti àṣẹlẹ̀ ogun ayé ogun Àbáṣà la gbọ́ pé mọ́sùmọ́tọ̀ ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀, wọ́n ń gbé yẹn, ń gbé yẹn pamọ́lé. Kí ló tún kí wá tún láyé alágbádá? Kí ló dé? Kí ni máàmù Sowore yẹn sì? Ẹ dákun, kí ló sọ? Kí ló ṣe é sì tán fi múlẹ̀? Kí ló tó ṣe? Kí ló sọ? Ẹ kí ló sọ? Kí ló tó ti ṣe é sì tán fi arrest ẹ̀ tán ní kọ́ lọ mú pamọ́? Wọ́n ní wọ́n ti lọ gba court order, wọ́n mọ wọ́n ṣe investigation. Investigation kí lẹ̀ ṣe lórí ẹni ẹlẹ́ni? Kọ́yé kí nǹkan báyìí máa ṣẹlẹ̀ náà. Ohun tí kálukú fi ń bẹ̀rù nìyẹn, kì í ṣe pé nǹkan kan. Ohun tí kálukú fi ń bẹ̀rù nìyẹn. Ìlè wa kú kọ̀dẹ̀ lè jó ilé bàbá ẹ̀. Ìlè wa kú, ìlè jẹ́ nìkan pa mí, kò lè jó ilé bàbá ẹ̀. Ẹ̀yà àpapọ̀ tí nígbà tí, for example, bàbá ń jagun ní Mọ̀dẹ́kẹ́ àti Ifẹ̀. Mọ̀dẹ́kẹ́ ní tó bá kú yẹn mẹ́ta lórí ilẹ̀ Mọ̀dẹ́kẹ́ bí ẹ̀yà àpá gbogbo wa ní kò tí fi lálọ torí pé ẹnu wọn kò. Tí Mọ̀dẹ́kẹ́ bá ń bára wọn jà nù ilé tó kún bá dé sí Mọ̀dẹ́kẹ́ sí, ah, ìlú Mọ̀dẹ́kẹ́, ìlú alálùbáríkà. Wọ́n kọ́kọ́ parí, wọ́n kọ́kọ́ fi dànù lé yẹn lẹ́nà, wọ́n kọ́kọ́ fèsì ìjà tá ti ń bọ̀ yẹn. Mọ̀dẹ́kẹ́, ìlú ìtẹ̀ ń wò yẹn tẹ́ wò kéré jẹ, wọ́n kọ́kọ́ fèsì ìjà tí ń bọ̀ láti ta ni pé níbo ẹ̀yẹn pàjánu létí náà, ẹ̀jẹ̀ àkọ́kọ́ fogún ju ìjà tá ti ń bọ̀ yẹn náà. Bìlífù Mọ̀dẹ́kẹ́ nìyẹn. Wọ́n àmọ́ sọ fún yín pé tó bá kú yẹn méjì Mọ̀dẹ́kẹ́ bí ẹ̀yà àtẹ̀bá lè pa gbogbo àwọn, àtẹ̀bá lè pa gbogbo àwọn ẹ̀ tó bẹ́ẹ̀. Bó ṣe yẹ kó wà nìyẹn, ó yẹ kí gbogbo àjọ fọ́ sowọ́pọ̀ ní ìkámọ́ gbèjà ara wa. Bí wọ́n ṣe gbé Sowore lẹ́sọ̀, yẹ kí gbogbo Yorùbá ti dìde fún, because mi mọ nǹkan tí ọkùnrin yẹn ṣe tán fi múlẹ̀ ń sìn. Èmi fẹ́ kí wọ́n ṣàlàyé nǹkan tó ṣe fíìmù tán fi múlẹ̀, tán fi ní kí wọ́n lọ gbé pamọ́. Kí ló ṣe é sìn? Kí ló ti ṣe? Kí ló ṣe? Nígbà tí Jonathan sáà ń ṣèjọba, gbogbo ẹ̀ ní ń bu kálukú ń sọ̀rọ̀ sí òkúkú sọ̀rọ̀. Nígbà tí ọ̀dẹ̀ tẹ́ wa lọ́rùn mọ́, àdìbò afọ́tì alẹ́kó ń bẹ̀ ẹnikẹ́ni tá a fẹ́ òkè lọ́wọ́ adé tá a wá gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́ ń sìn báyìí torí Ọlọ́run. Kálukú ọmọ bẹ̀rù àti sọ̀rọ̀ ẹ̀ kán bá mọ́ gbèmí lẹ̀, kán bá mọ́ pa mí. Níjọ́ kan náà làásìkò àbá bẹ̀rù kú títí títí àṣàkù níjọ́ kan náà ni. Ìyá ni ẹ tó bá dẹ̀ fẹ́ jó lórí ogun oníbẹ̀rù àtìmọ́lé mọ́ láìpẹ́ ọkùnrin Sowore yẹn náà kò jí sòro ẹ kúkú lè pa èyí tí mo mọ̀ náà nìyẹn. So ẹrú gbogbo kan báyẹn ọ máa ń dẹ́rù bà yẹn. Bàbá mi kan bá mi sọ̀rọ̀ lánàá, ó ní àyẹn gbọ́dọ̀ ṣọ́ra. Mo ní bàbá àgbàlagbà ní kí là ń ṣọ́ra fún? Ó ní kí wọ́n tán ṣe fábíọ́lá. Ó ní wọ́n tan Abíọ́lá títí títí wọ́n pa sínú sẹ́ẹ̀ lórí irọ́ láìsí kankan. Babangida ta Abíọ́lá títí wọ́n pa Abíọ́lá, yóò bá orí kankan sí nígbà tẹnu wọ òkú ìbáwọn kan Yorùbá kan, àwọn bàbá kan náà lọ gbàbọ̀dẹ̀ fábíọ́lá náà. Ṣé Babangida dé pa Abíọ́lá ni? Ìbáwọn kan náà lọ parọ́ fún àwọn Babangida náà lọ torí owó tó ń fẹ́ gbà, torí owó tó ń fẹ́ jẹ, wọ́n lọ róòpù bọ̀ Abíọ́lá lábíọ́lá. Babangida takùn ní ògbéjọba fábíọ́lá náà, plan tó fẹ́ pa wọn ò dédé pa. Ṣé Fúlàní dédé pa Àfọ̀njá ni? Ebi Yorùbá lọ gbàbọ̀dẹ̀ fáfọ̀njá. Tí Yorùbá bá gbàbọ̀dẹ̀ fáfọ̀njá, ṣé Fúlàní náà lè yẹ Àfọ̀njá pa ni? Ṣé ilẹ̀ ìlú Ìlọrin jẹ́lẹ̀ Haúsá àbọ̀jẹ́lẹ̀ Fúlàní? Ṣé ìlú Ìlọrin jẹ́ ń bí tí wọ́n sọ Yorùbá para sọ́jẹ́lẹ̀ Fúlàní àbọ̀jẹ́lẹ̀ Haúsá?
Yorùbá gbàbọ̀dé bẹ̀rẹ̀ nìyẹn tí Yorùbá bá gbàbọ̀dé f'Àfọ̀njá tí wọ́n lè ra wa, wọ́n lè rí Àfọ̀njá rẹ̀ bùn bẹ́ẹ̀ ni. Tí Yorùbá bá gbàbọ̀dé fún Awólọ́wọ̀, ṣé bá Awólọ́wọ̀ ṣe sábọ́ Awólọ́wọ̀ ní sí president Nàìjíríà ni wọ́n gbàbọ̀dé fún náà ni, torí bá àwọn àní pọ̀n nǹkan wa tá a nílé, àwọn jára ara wa ni for nothing. Ẹ wá ní Fúlàní lé wa kiri, Fúlàní ṣe gbá. Èmi ò béèrè owó lọ́wọ́ ẹnìkankan, ṣùgbọ́n mi nígbàgbọ́, èmi ń tèmi o, èmi ń sọ, tí Yorùbá bá fẹ́ tán bá àwọn bàbá bá pè wá jọ, kán sọ fún wa pé àwọn ń bẹ lẹ́yìn wa, kán dá wa dá Fúlàní gbòòrò. Kán sọ tèmi ni pé kán sọ fún wa pé a ti wà lẹ́yìn yín, kán pè wá sí meeting, kán wá dá wa dá Fúlàní. Èmi ò béèrè owó lọ́wọ́ ẹnìkankan, I don't want anything from anybody. Kán kẹ́ pè wá, kán dẹ̀ bá a ṣe meeting papọ̀, kán dẹ̀ sign fún wa pé a wà lẹ́yìn yín, ẹ mọ bá ètò lọ. Gbogbo ibi tí Fúlàní bá ti fẹ́ fìyà jẹ Yorùbá, ẹ kọ̀yà fún wa bẹ́ẹ̀. Ó ti tán. Àwọn náà mọ̀ pé àwọn ọlọ́mọ, àwọn làwọn máa kọ nílẹ̀. Kí ni ẹ kì í sọ̀rọ̀ ẹnu ẹ tiẹ̀, wọ́n tiẹ̀ sọ kọ́ àti fà ń jánu ni o, àtà jánu ni o, káwọn tiẹ̀ sá sign fún wa, wọ́n sign fún wa pé gbogbo ibi tí Fúlàní ti ń yọ Yorùbá lẹ́nu pátápátá, káwọn fèsì.
My people, na the video na una new watch finish so, my people. Una see wetin happen for inside the video. Alright, my people, make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come una way next time. Bye guys, catch my next video. Bye guys.